Julia ti ṣe birthday ìsìnmọ̀. Àwọn ọmọ yìí kò ṣe dáadáa, kò sì pè mí. Géèmù tí mo ta. Má kú, má kú, má kú sẹ́nu ṣe. Mo ti pa. Mo pa. Mo ti fẹ́ kú, mo ti fẹ́ kú. Mo ti pa kejì. Fíìmù tí wọ́n wò lọ lẹ́ẹ̀kan ni. Kò sì dáa. Nǹkan tó ṣe yẹn ò sì wá dáa. Tó yẹ kó gba. Mo ti mọ̀ pé nǹkan tí ó padà ṣẹlẹ̀ náà ni. Bá tó ṣe fàyà. Ta ló ń kọ́ ni? Bọ́láńlé, Bọ́láńlé, Bọ́láńlé mi kan náà tó súwọ́ jù láyé. Pẹ̀lẹ́, bó ni? Ẹ wọ́n tán. Èmi mà dúró sílé, mò ń gbádùn ayé mi báyìí mo ṣe wà yìí ni. So mọ fíìmù Wedding Party yẹn? Ìwọ ò tiẹ̀ játa, part one ló ṣe ń wò lọ́wọ́. Part two lèmi ń wò báyìí nísinsìnyí. Ó dùn gan ni, seriously. Nǹkan tí mo sọ fún ọ pé yóò ṣẹlẹ̀ náà ló padà ṣẹlẹ̀. Má bínú pé mo spoil ẹ̀ fún ọ. Má bínú. Fíìmù yẹn dùn gan. Ó dùn gan ni. Yìí mo kà sí ẹ later. Bọ́láńlé mi tó sùọ́. Àwọn yẹn gbà yìí. Mo ti pa kẹta. Ìṣe wọ́n. Èyí tí àwọn kan fi gbogbo lockdown yìí ṣe nìyẹn o. Èyí tí àwọn kan kọ́ra tó fi gbogbo lockdown yìí ṣe nìyẹn. Laptop, tab, fóònù, kọ́ máa gbá game, bó ṣe gbá game, lọ́ ń wo fídíò, lọ́ ń play music, lọ́ ń wo fíìmù. Bible wà ń bẹ̀ o. Wọ́n kà Bible, ọ̀rọ̀ Ọlọ́run tó máa máa bọ́ wa lójoojúmọ́, our only friend and companion. Wọ́n kà yín o. Educational books, academic books tó yẹ àwọn míì ó yẹ kó máa kọ exam ní báyìí báyìí. Some people are supposed to be in exam on báyìí báyìí. God help them to extend their exam to another time. God gave us holiday. They are using it to watch film instead of it to be reading. Inspirational books, books that will help your spiritual life, to boost your spiritual life, is there o. Àwọn míì ò kà. Bible, devotion, ó kúnnú library wọn bàbí. They did not read it. Ó wá jẹ́ pé fíìmù, laptop, fóònù ló ń kà. Àwọn eléyìí ó wà ń bẹ̀ o. During this lockdown, don't let us waste away o. Don't let us use all this lockdown to be watching film, playing video, playing music and playing game. No! Let us use this lockdown to invest in our education, to invest in our spiritual life. Let's move closer to God this lockdown. God gave us holiday to move closer to Him. God extended those that are supposed to be writing exam now. God extended it for them. Bá wọn fàágùn. Wọ́n fún wọn lọ́lídé kan fi kàwé dáadáa. You are still wasting this time to be watching one film somewhere. Hey. I know say you should not move closer to your family o. I know say you should not have a nice time with your family. But don't waste all this corona lockdown. Hey, don't let us waste away. Don't let us waste away o. Don't let us waste our time. Kò jẹ́ bó ti jẹ́ o.